Alhamdulillahi Rabbil Alamin. So a dúpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. A kí Ọlọ́run ọba, ọba tí ó tó kí, ọba tí ó tó kì. Láti abẹ́ bẹ́ẹ̀, a kí bàbá wa kábíyèsí fún gbogbo ìlú Baba Ńlá lápapọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Sáàkì, sáàkì, sáàkì. Ọba tí ó lè ní tó lànà tó lọ́la àti àgbà àti ìsìn àsìkò àti ìgbà, ọlọ́mọdé àkàkọ́ ló wáyé lọ́wọ́ bẹ́ẹ̀. Àwa fi tiwọn kí gbogbo tí ń jólóyè lápapọ̀ torí àsìkò, gbogbo tí jẹ́ security lápapọ̀ torí àsìkò. Ọlọ́run má jẹ́ kí baba ńlá ó bàjẹ́ láéláé. Àwa kí ẹni tí Ọlọ́run ọba kí fúnra rẹ̀. Ẹ̀sà nínú èèyàn kì í ṣe pé gbogbo èèyàn lọ́lọ́run máa ṣe bẹ́ẹ̀. Ọba tí ó ṣe ọ̀gá wa, bàbá wa, Chief Sunday Igboho. Ọba tí ó ṣe wọ́n ní ẹ̀fà lórí ilẹ̀. Àwọn Yorùbá wọ́n ní ìṣẹ́bọ̀ ìṣègùn bá a ṣe báyé bá rí bẹ́ẹ̀ láàrí. Ọba tí ó dá yín lọ́lá, tó fúrọ̀ fá yín, tó sì fún yín ní màkánà, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣubú láéláé. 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 Kò sí nǹkan kan tí ó gbé yín débí lénìí ju wípé ojú ò ní tilẹ̀ Yorùbá lọ. Kò sí nǹkan kan tó gbé yín débí yìí pé ìdí ń bàjẹ́, ẹ wá láti wá bá wa tún ṣe ni. A sì mọ̀ pé gbogbo ibi tẹ́ ẹ bá dáṣẹ̀ wọ̀, àlàáfíà ara ti jọba ń bẹ̀ náà nù. Ọba tó ní kẹ́ wọ baba ńlá pẹ̀lú alihamudulilayi, a dúpẹ́ fún Ọlọ́run ọba o. Kò sí ẹ̀san kankan tẹ́nìkan lè san yín, àmọ́ ọba tó lẹ̀san yóò san yín lẹ́san rí. Ọba tó lẹ̀san yóò san yín lẹ́san rí. Ọba tí ò dá wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá, tí ò dá wọn lẹ́bi, eléyìí tẹ́ ń ṣe yìí náà, Ọlọ́run ò ní dá yín lẹ́bi o. Ọlọ́run ò ní fi yín lẹ̀, kò ní dààmú yín. Gbogbo tí ń jẹ́ ìlú ẹkùn security, Ọlọ́run àti àwọn tí ẹ fi lọ́lẹ̀ níbi ilé ní àti àwọn tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, ọba tí máa ń dáàbò bẹ̀dá, Ọlọ́run ó dáàbò bò yín. Ọlọ́run ó dáàbò bò yín o. Ọlọ́run ó dáàbò bò yín. Àmọ́ mọ̀ta nínú ìbọn, àsìta nínú ìbọn, ìkẹ́kọ̀ọ́ lóòní tó bá yín bẹ́ẹ̀. Níjà ila hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bismillahi li'ilafi. Bismillahi rahmanir rahim. Li'ilafi Quraysh. Ilafihim rihlata shita'i was-sayf. وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Gbogbo àwa tá a wá síbí ilé ní ìpadà sáàyè ẹnì kọ̀ọ̀kan, ọlọ́mọdé àkàbúrú lójú ọ̀nà o. Eléyìí tí ẹ tẹnu ìlú wa lẹ́nìí, gbogbo ọkàn wa ti balẹ̀ pé àlàáfíà ara ti jọba ní baba ńlá báyìí. Àlàáfíà ara tọ́lọ̀ ọba ṣe sóòlù baba ńlá, gbogbo tó máa jẹ́ ìbẹ̀rù Fúlàní, ọlọ́wọ́ kakó lórí ilẹ̀ wa pátápátá. Níjà ila hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma la tad'a lana dhanban illa ghafartahu, wala hamman illa farajtahu, wala daynan illa qadaytahu, wala hajjatan min hawaiji dunya wal akhirati illa qadaytaha, ya arhamar rahimin, ya rabbal alamin. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Ẹ jẹ́ ká ní sallallahu alaihi wasallam. Ẹ ṣé bàbá imam. Ẹ dákun, láì ní gbára wa lásìkò, a kí àwọn àlejò wa káàbọ̀ sí ìlú baba ńlá. Ìpadà sílé yín ọlọ́dọ̀ máa ní ìrọ̀rùn nínú. Ní báyìí, a ṣe pápápá. Ẹ dákun, ẹ jẹ́ ká farabalẹ̀ láàárín ìṣẹ́jú méjì mẹ́ta. Nínú pálásì lẹ́ni níbí, mo fẹ́ ṣe àfihàn àwọn èèyàn kọ̀ọ̀kan ká tó máa bá ètò lọ. Màá bẹ̀rẹ̀ látòrí bàbá wa kábíyèsí. Sáàkì, sáàkì, His Royal Highness Ọba Yusuf Alabi Arojojoye second. Kẹ́mi Ọláogun bàbá. Lẹ́yìn tí mo ti introduce kábíyèsí, máa introduce bàbá ọba. Ẹ dákun, ẹ̀yin official, ẹ dákun, ẹ má bínú, ẹ bá wa yẹ̀ díẹ̀ kí bàbá ọba farahàn Sunday Igboho. Bàbá, ẹ farahàn Sunday Igboho kí Sunday dá yín mọ̀. Bàbá ọba lu bàbá. Àdùpẹ́. Ẹ dákun, ní báyìí màá gbé microphone fún olóyè wa tí màá kọ́kọ́ introduce wọn. Àwọn ní ó bá wa ṣe introduction àwọn olóyè. Ẹni tó jẹ́ igbákejì sọ́ba nílùú baba ńlá lẹ́nu ní Chief Ọ̀dọ̀fin of baba ńlá, Alhaji Abdulrasaq Abdulsalam, Chief.
Akíyí ẹkúrè ọlọ́ọ̀bà òní jẹ́ sí ẹ̀ kí bàbá wa kábíyèsí, ẹkú àlejò. Bí ẹ ṣe gbéra ní àtìlé tẹ́ débí pẹ̀lú àlàáfíà àti ẹ bá máa padà lọ, Ọlọ́run ní jẹ́ kó ṣòro. Mo fẹ́ fi àwọn olóyè wa hàn.
Ẹ dákun, olóyè ló ń sọ̀rọ̀, ẹ̀yin obìnrin ẹ̀ ń pariwo sí wa, ẹ dákun.
Kọ́kọ́ láti bí omi olóyè.
Ẹ má tó dára lé lání sọ̀rọ̀ ọ̀bẹ o. Ẹ dákun, ẹ má pariwo.
Ẹ tó tẹ̀lé wọn ni asánú ọkùnrin mẹ́ta tẹ olóyè àti olú ajímúdà, ẹ bàbá wa olóyè asọ́nibárẹ́, ẹ olóyè olùpọ̀nà, ẹ olóyè wa balógun, olóyè ọlọ́fà, ẹ olóyè wa eneke. Tọ́ bí àwọn olóyè ṣe ní àwọn bàbá chief imam wọn wà báyìí.
Adúpẹ́ lọ́wọ́ olóyè Ọ̀dọ̀fin. Olóyè Ọ̀dọ̀fin, ẹ bá ti jókòó, ẹ dákun, ẹ bá wa introduce ẹnìkan tí ó sojú àwọn obìnrin.
Tọ́ ẹ̀yin ìyá wa tí ẹ bá wa mú ìlú lọ́wọ́, tí ẹ sì dúró ti gbangba, tí ẹ dúró ti kábíyèsí, ẹ dákun, a fẹ́ kí ẹ̀yin aṣojú ìlú ẹ̀yin obìnrin mẹ́rin kẹ́ wá yọjú sí àlejò wa, kẹ́ kí wọn káàbọ̀ torí àsìkò. Ẹ má bínú, ẹ dákun.
Àlejò, ẹ káàbọ̀ o. Ní sì ni o, ayé mi dán o, ní kò ní sí ọ̀nà ọ̀dẹ́ bọ̀.
Adúpẹ́, adúpẹ́. Tọ́ èyí tó tẹ̀lé kétò tó bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Màá fi olórí ọ̀dọ́ wa ní ìlú baba ńlá, mo fẹ́ fi hàn olóyè Sunday Igboho. Olórí ọ̀dọ́ wa, chairman gbogbo olórí ọ̀dọ́ ní baba ńlá. Mo fẹ́ ṣe introduction mi ní eégún ládé kẹ́yìn ìgbàlẹ̀ ni. Ní báyìí màá wá introduce olóde baba ńlá sí olóyè Sunday Igboho. Gáàdò. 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 Ní báyìí, nígbà tá a ti introduce olóde, a wá introduce àwọn agbófinró wa. Chief DPO wa wà ní ìkàlẹ̀ báyìí, the chief DPO of Babalá. Ẹ̀rọ pẹ̀ fi ara hàn lé gbogbo lé wa yẹ́yẹ́, gbogbo Babalá tí ó mọ̀ yín tẹ́lẹ̀. That is our DPO. Ẹ rí i pé ọmọ wọn náà ti ń yí àwọn fọ́tò ṣàràṣàrà látàárọ̀. Ẹ ṣeun ǹdánù, ẹ ṣeun, you are welcome. So ní báyìí, ẹ ní tí ó kàn ní pé a gbé microphone fún Ọ̀dọ̀fin láti bá wa sọ̀rọ̀ ní ṣókí ká lè mọ kókó tí a fi jókòó síbí. Ẹ pariwo.
Kábíyèsí o, lóye àlejò wa, ẹ kúrè lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin èèyàn wa lápapọ̀, ẹ káàbọ̀ sí ìlú bàbá ńlá. Kí kálukú ṣe gbéra pẹ̀lú bísímìlà ìtẹ́ débí pẹ̀lú àlìhámdùlélà. Ìgbà tí ẹ bá padà sílé, Ọlọ́run ní jẹ́ ká tàbí lẹ́yìn wọlé.
Akíra wa kú ọ̀rọ̀ ìlú, àsìkò àlejò. Ọjọ́ ti lọ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wá pé olùgbàlejò la jẹ́ ní baba ńlá, àárọ̀ la ti ń retí yín. Wọ́n ẹgbẹ́ dé látàárọ̀ ànítọ̀ ẹ mọ̀ pé tọ̀ ẹ wá ní baba ńlá. Inú wa sì dùn gbogbo ìròyìn tí ẹ̀ ń sọ pé àfikẹ́ dé lù yìí, ibẹ̀ náà sì lẹ̀ dé yìí. Tọ́ tí bá a ṣe rí yín, àkọ́kọ́ náà, in tó ṣẹlẹ̀ sí wa, ọ̀rọ̀ security náà ni ó ń lọ bí ọdún kan báyìí, 8 August. So a sì dúpẹ́ púpọ̀ pé alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, bó ṣe ṣẹlẹ̀, wọn fi wá kalẹ̀. Gómìnà Kwara State, àwọn náà fi wá kalẹ̀. Ó ti wá kan bàbá wa, His Excellency Bọ́lá Ahmed Tinubu, torí bí òsì tiwọn, bó ṣe ṣẹlẹ̀ gbàrà àti rí sí security, àwọn ọlọ́pàá wa, sójà, gbogbo wọn ti wà ground. So ṣùgbọ́n ibi tọ́lọ̀ jogún fún wa, ilẹ̀ yẹn tóbi púpọ̀ jù, ó fẹ́ ju àwa náà. Kò tí wàá jẹ́ kí ogun yóò jà tán. Wọ́n ti rí tá a rí yín, ibi táwọn èyí ti ṣe dé, àìpẹ́ yìí náà ó tún bá wa ṣe, tọ́lọ́ ó sì bá wa ká gbogbo ẹ̀ lẹ̀. Tọ́, gbogbo tí Ọlọ́run bá gbélé yín lórí kò ní ta yín lórí. Gbogbo Nàìjíríà, especially àwọn ọmọ Yorùbá, ojú yín là ń wò báyìí. Inú wa sì dùn pé ìjọba náà kún yín lọ́wọ́. Torí gbàtà ọ̀sẹ̀ tó lọ là ń retí, bá tó gbọ́ pé kò yá mọ́, ọkàn wa bàjẹ́. Ọlọ́run tó tún á gbé yín débì yìí, ẹ dákun, ẹ má jẹ́ ó ṣe pé ẹ kàn wá mọ baba ńlá. Iṣẹ́ tó yẹ à ń retí láìpẹ́ kẹ́ wá bá wa ṣe. Ọlọ́ọ̀bá yóò sì tì í lẹ́yìn ẹ̀ ní ṣíṣe ìjọba dédé àsìkò yìí. Gbogbo òlu baba ńlá láti Èkó, Kaduna, Ìlọrin, gbogbo ibi tọ́mọ baba ńlá wà lọ wálé láti wá yẹ yín sí. Gbàtẹ́ bá sì máa padà, ọlọ́ọ̀bá yóò sọ yín. Adúpẹ́ púpọ̀ o, a kú àlejò.
Ẹ ṣé gan. Mo rò pé agbẹnusọ fún ìlú baba ńlá ló ti bá yín sọ̀rọ̀ yìí. Ẹ fi kún, ẹ fi kún, ẹ fi kún, mo fẹ́ bẹ́ẹ̀ nìkan lọ́nà. Kábíyèsí. Agbẹnusọ fún ìlú baba ńlá lákòókò tá a wà yìí nínú palace tá a wà lónìí ni ó ti bá a sọ̀rọ̀ yìí. Ní báyìí, kábíyèsí náà ní ọ̀rọ̀ bíi méjì mẹ́ta ṣẹ́ńpà ẹ bẹ́ẹ̀ mo mọ̀ torí nínú ọwọ́ mẹ́rin náà ló kàn. So bí olóyè wa bá ti sọ̀rọ̀ tán, kábíyèsí ó wá bá wa sọ̀rọ̀. So olóyè wa ni ó bá wa sọ̀rọ̀ báyìí látàrí tí a ti tì sí wọn wájú. A fẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn náà. Ìdí náà fi ní àwọn gbọ́dọ̀ dé baba ńlá fẹ́ mọ̀.
Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó ní agbára lọ́dọ̀, ọba tó ní ìṣọ́. Ọlọ́run ní ọba tó ní ìṣọ́ tó lè ṣọ́ ẹ̀dá àti gbáde o, àtàlábùgẹ́ni o, à ń pè é. Ọba tó ní wá ló ní ṣọ́ wa, torí pé òun ló mọ̀ gbà tá a wá, òun ló mọ̀ gbà tá a padà. Mo dẹ̀ mọ́ nígbàgbọ́ yìí pé bọ́jọ́ tọ́lọ́ bá kọ̀ fẹ́ dà bá pé ìdẹ̀dá mọ́ ohun yóò kà sí láyé mọ̀ sí Ọlọ́run. Ọlọ́run ti kọ́ pé lénìí mo gbọ́dọ̀ wá bí. So lẹ́yìn náà mo dúpẹ́ bọ́lọ̀ tó níbí, ọba tó ní gbogbo nǹkan lọ́dọ̀. Mo wá dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jẹ́ kí wọ́n kú dáadáa. Ọlọ́run pa wọ́n rẹ́, Ọlọ́run pa wọ́n rẹ́, Ọlọ́run pa, torí pé àwọn ní Ọlọ́run ọba tó ní mí lò tí mo fi lè wá bí lé. Bẹ́ẹ̀ Ọlọ́run ọba lò wọ́n, àwọn tàná ṣe ohun tó wù wọ́n, ṣùgbọ́n gbà tó bá tó ní mí ò fi ẹ̀mí mi sí wọn lọ́wọ́, wọ́n lo gbogbo agbára wọn fè torí báwọn kọ́ lọ dá mi. Ohun tó sì fẹ́ gbogbo bí báyìí tí máa dé kí n tí débẹ̀. So wọ́n gbìyànjú ni. Ọba tó ní mímọ̀ pé àwọn sì dé baba ńlá ọ lọ bẹ̀ tó bá wọn sọ tó kúnra wọn lọ́wọ́ tọ́lọ́wọ́n tí mo fún wọn lágbára tó ṣe. So gbogbo ìgbìyànjú, so Ọlọ́run tó ní wá rí pé gbogbo ìgbìyànjú Buhari àmì wo ni Ọkàn pé mo gbọ́dọ̀ mì ẹ́ wò káyé mọ̀ mọ̀ rò lágbára kan, wọ́n lè mọ̀ pé mi Ọlọ́run ni mo ní ẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ló ní mi, kì í ṣàgbára. Òun ló jẹ́ kí èèyàn ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bàbá wa ní tí ẹnìkan bá diyọ̀ lọ́jà, ẹnìkan ó tù. Buhari diyọ̀, bàbá Tinubu tù. Ọlọ́mọ pa bàbá yẹn rẹ. Iyọ̀ ọdún ayé bàbá Tinubu kọ́lọ́mọ mú kó bẹ́ẹ̀. Lẹ́yìn náà mo wá fi mo kí gómìnà wa ní Kwara, bàbá wa Abraham. Oríṣiríṣi ọ̀rọ̀ ń lọ. Gómìnà wa ọ̀gá èmi tí mo sọ, kọmíṣánná pólísì wa bá mi fúnra wọn níbàdàn. Wọ́n wá sọ yìí pé kí mọ́ dẹ́nu kankan lóhùn ní orí ọ̀rọ̀ tí àwọn yẹn ń sọ pa gómìnà yìí, kì í ṣe yẹn báyìí. Ẹni tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù ni o, tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn aráàlú ẹ̀. Pé kódà gómìnà sọ fún àwọn yìí pé bí Boy Scout bá ní agbára láti ṣe lórí ọ̀rọ̀ security Kwara State, kọ́mọ bọ̀ mẹ́. Ká tó wá sọ pé wọ́n gbowó tá a mọ̀ pé ó ní tó lè ṣe. Ọwọ́ sọ pé ń bọ̀, gómìnà sọ bẹ́ẹ̀. Gbogbo ìgbà yóò tó bá gbọ́dọ̀ àfẹ́ kó pẹ́. Wọ́n ní jọ̀lẹ̀ fẹ́ ọ̀túnla bí gómìnà ẹ̀ síbi ní bó bá jọ̀lá àbọ̀túnla mọ̀ bọ̀ báyìí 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 báyìí. Kò sẹ́ni tí ó disturb ẹ̀. So adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fún gómìnà yẹn, kọ́lọ́mọ bàṣẹ wọn jẹ́, kọ́lọ́mọ bàlújẹ́ mọ́ wọn lọ́wọ́. Gbogbo àwọn tó gbìyànjú ní wọ́n pé àwọn fẹ́ bàlújẹ́, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, èmi kà kún politics. Ọlọ́run ò ní fún wọn ṣe láti bàjọba yẹn. Bẹ́ẹ̀ ni mo wá fi bàbá wa ọba Ìlọrin, kọ́lọ́n jẹ́ kí ẹ̀mí kábíyèsí ọba ìlú Ìlọrin kó gùn dáadáa. Mo fi bàbá wa ọba Ìlọrin, mo fi kí gbogbo ọba pátápátá tó ń bẹ ní Kwara. Kọ́lọ́mọjọ́ bàjẹ́ fún àwọn bàbá wa, kọ́lọ́n jẹ́ mi kó gùn, kọ́lọ́n jẹ́ àríwọ̀n pẹ́, kọ́lọ́mọjọ́ wọn sìnrìn, kọ́mọ yẹ̀yẹ́ wọn, kọ́mọ yẹ̀yẹ́ wọn, kọ́mọ yẹ̀yẹ́ wọn. Mo wá ṣẹ̀ṣẹ̀ kí bàbá wa tí wọ́n jẹ́ kábíyèsí wa ní ìlú bàbá wa. Bàbá ó kù dáadáa. Bàbá tó fẹ́ràn àwọn tó jọba lé lórí. Ẹ̀rí pé mi àti wọn sọ̀rọ̀ síra wa létí. Èmi àti wọn ti sọ̀rọ̀ nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tí mo wà ní exile nínú gbogbo ọ̀nùgbà yẹn. Bàbá ń gbìyànjú láti gbé mi wọlé wa kó dẹ́ẹ̀lì. Bàbá ń bá mi sọ̀rọ̀ fúnra ara wọn àtàwọn ọba kan pé àṣẹ tó o lè dọ́gbọ́n yọ wọlé. Àwọn kan lọ́dọ̀ rẹ̀ mo fẹ́ wọlé ńgbà yẹn, mo ní bàbá mi sọ̀rọ̀ o, ọ̀rọ̀ ìran mi ni mo ń sọ fún yín. Tí ẹ bá lè ṣe láwo, tí ẹ jẹ́ kí ẹnìkan kan mọ̀, tí n bá lè wọ̀lú yẹn, àbá ńgbà tí n bá wà ń bẹ̀ láàrin ijọ́ 2, ọba tó ní mí ọmọ pé mo wọ bẹ̀. Mo sọ fún bàbá mi lórí fóònù pé tẹ bá ṣe bẹ́ẹ̀, inú mi ọ̀rẹ́ dùn, torí pé bẹ́ẹ̀ ṣe ń sọ fún mi yẹn, mi wà ókè pé àwọn bandits kan wọ̀ núùlù, wọ́n ń pa ìran tiwa tó yẹ pé àwa la fún wọn lẹ̀, ẹ ṣe wá máa gbàlú máa lọ́wọ́. Tẹ bá fàyè gbà mí kí n wá kí n yọ wọlé, tó sọ̀rọ̀ owó bàbá lójókòó yìí. Ẹ kẹ́ sọ fẹ́ mi pé dé lọ́la, èmi mọ bí mo ṣe máa wọ̀lú wá bá yín, ẹ fọkàn balẹ̀ bọ̀ ẹ ní láti mọ̀ sí, ẹ má sọ fẹ́ ní kankan mọ́. Mo rò pé ọ̀rọ̀ yẹn padà leak débi pé àwọn kan gbọ́ tí wọ́n block wọ́ ẹ̀ pé ẹ má jẹ́ kó wọ́n wá, torí pé ó ń ṣe ẹbí pọ̀. Èmi dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn tó jọmọ Yorùbá ni tí wọ́n wà ní ọba ní ìjòyè ni, tó bá ní òun fẹ́ wọn gba ìbọ̀dì fún ìran Yorùbá, òun ò ní jẹ́ kí Yorùbá ó nísinmi lórí iṣẹ́ wọn lẹ́nu ọ̀nà wọn, ọlọ́wọ́ pa ọkùnrin rẹ̀ ni. Bàbá gbìyànjú gbà yẹn gan, kódà bàbá ní bọ́ bá jẹ mọ́wó kí n sọ iye owó tá a rẹ̀ pàtàkì kan pé àwọn ń dáwó mo ní bàbá yẹn sọ fowó lẹ̀sẹ̀ ṣùgbọ́n ọyọ́ Ọlọ́run gbà yẹn tí Ọlọ́run bá dẹ̀ tọ́ pásìkò kan tó yóò ní rọ́nà wá. Lẹ́yìn náà mo kí bàbá wa síbi máa Ọlọ́run nípa ẹrẹ́, Ọlọ́run nípa ẹrẹ́. Àdúrà tẹ́ ń gbà náà lò tí ló fi ń túbà tí ń túṣe, Ọlọ́run ní mo kó lẹ́nu yìí, Ọlọ́run ní mo kó lẹ́nu yìí. Kí gbogbo ẹ̀yin bàbá wa olóyè ẹ̀ ní parẹ́. Ọlọ́run bá tó yẹ̀ yín mọ́ bàbá tó ní kẹ́ dúró ti bàbá, Ọlọ́run wọn dúró tẹ̀yìn náà, á dúró ti àwọn ọmọ yín, ẹ̀ ní sìnrìn láéláé. Ìran wa ò ní parun, kò ní parun lórí wa, ìlú ò ní bàjẹ́ lórí láéláé, kò ní bàjẹ́ lórí wa. Kí dípò wa, Ọlọ́run jẹ́ mi ó gún ọ̀gá, ẹ̀ ní parẹ́ o, ẹ mọ̀ mọ́ sí o, ẹ̀ ní kúṣẹ́kúṣẹ́ o, bàtẹ́ bá fi sẹ́lẹ̀ náà lálẹ́ mọ̀ sí o, ẹ̀ ní dààmú láéláé. Ẹ kú àdó ti wa, ẹ kú àdó ti, torí pé bí ẹ bá kúrò bí ẹ bá láyà kò ní fẹ́ ṣiṣẹ́ mi pẹ̀lú gbogbo òró tí ń lọ lọ́tún lọ́sì tá à ń gbọ́, èyí ò ní fẹ́ à ń gbé lọ bàbá lẹ́yìn ẹgbẹ́ pẹ̀lú lọ́bẹ̀ kódà ọ̀rẹ́dẹ̀ àti sanwó pé kọ́mọ́ gbé wa mi ọba tó wá ní kẹ́yìn wọn gbà pé kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sàwọn fámìlì mi, kẹ́kọ̀ọ́ ní sí fámìlì tìyín náà ẹ̀ ní ṣiṣẹ́ sí. Mo wá kí gbogbo aráàlú ẹ̀yin mọ́mì mi, ẹ̀mí.
Yóò kún mọ̀mọ́, àwọn ọmọ yóò ní bọ́wọ́, àwọn ọmọ yóò ní sírìn, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe, ẹ̀ ní dára o. Gbogbo àwọn ọmọ tẹ́ bí ní ọ̀yàn rẹ o. Àwọn ọmọ tẹ́ bí ó di gọ́vnọ̀, wọ́n di mínísítà, wọ́n di alágbára ayé, alágbára ayé tá a wà yìí, tí wọ́n wá sọ ìlú ọba ńlá di ìlú òyìnbó. Ọ̀nà Ọlọ́run ní kankan kó ṣe bẹ́ẹ̀, ọ̀nà Ọlọ́run ní kankan kó ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run lágbára láti gbé yẹn dìde bí kó ṣe gọ́vnọ̀ nígbà tá a rò pẹ̀lẹ́, Ọlọ́run rẹ̀ ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ó wá kí ọmọ mi kan bí àrùlà. Ọlọ́run ní pa ọrẹ́ ọmọ dáadáa lọ́mọ yìí. Èèyàn ò ní wà kó mọ́ kù síbi kan ọlọ́dọ̀ tiwa. Akíkanjú ọmọ ni lọ́dọ̀ tèmi, àti bí ó ṣe mọ́ ń fún àwa ní information bíbà, akíkanjú ni. Ọlọ́run ní jẹ́ kó jábọ́, Ọlọ́run ní jẹ́ kó níṣòro, Ọlọ́run ní dọ́là ọba tó láyé tó lọ́run kò ní jẹ́ jábọ́, ò ní bọ́wọ́ láíláí. Ohun tí bàbá mi sọ lórí ọ̀rọ̀ ààbò níbí báyìí, ẹ̀rí pé mo ti ń tẹnu mọ́ pé mo ń bọ̀ ní baba ńlá. Àwọn ọdún kan bẹ tí mo mark ní Kwara yìí, tí mo lè sọ fọ́lọ́run mi pé mo fẹ́ kí wọ́n rí ipa mi ní àwọn ìlú yẹn, kí wọ́n mọ̀ pé Ìgbòho kó kì í ṣe kó kọjá ń bẹ̀, ó dúró ó ń bíbẹ̀ títì ara baba ńlá bẹ́ẹ̀ nù. Ẹ ṣé gan. A ti fi ìlú ẹkùn security network tí Ọlọ́run jẹ́ kí n rí orí ọ̀fẹ́ security yẹn gbà through bàbá wa Bọ́lá, Ọlọ́run pa bàbá rẹ̀, àti fi lọ́lẹ̀ lánàá. Bàbá yìí ni bàbá wa òkè onígbè báyà kábíyèsí mọ̀ wọn dáadáa. Àwọn la fi ṣe olórí security ìlú ẹkùn yẹn ní Kwara State ń bíbà. So lánàá la ṣe. Àwọn náà máa sọ ẹ̀tọ́ jẹ́ commandant wa níbí báyìí fún yín. Àwọn náà máa sọ bí tí àwọn bandits kù sí, wọ́n ń da àwọn àgbẹ̀ láàmú, wọn ò jẹ́ káwọn èèyàn rọ́nà lọ. Tó ń bá ti mọ bẹ̀ ní nǹkan ọba tá a bá fún wọn, tó bá rí lò, lágbára wọn bá ka, wọ́n máa jẹ́ kébì mọ̀. Ṣùgbọ́n tágbára wọn bá ka, ìyẹn ò ní jẹ́ pé àkérò wa, èmi máa wá pẹ̀lú àwọn tí ó jẹ́ tèmi.
Ìgbòho ṣá.
Bàbá mi ní sọ nǹkan kí n má ṣe o. Kódà ẹ lè gbọ́ bá wọn yà kẹ́kẹ́ gbọ́ pé wọ́n ní Ìgbòho kọjá àwọn kan. Gbàgbà tílẹ̀ bá máa mọ́, ẹ mọ̀ dúpẹ́ pé kárí ọmọ ládùúgbò. Torí pé mo nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìjọba bàbá Tinubu yìí, ogun bandit tó dópin Nàìjíríà. Ní àwọn ìgbésẹ̀ tí bàbá Tinubu ń gbé tèmi rí tó jẹ́ kí ọ̀tá gan nú àwọn Yorùbá gan pọ̀ fún bàbá yẹn pé ṣé Tinubu ni wọ́n wá gba orí ìkọ́pa bandit rẹ̀ Nàìjíríà. Èmi rí tí bá pé IG ní òru ní aago 1 òru, ọmọ àgbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ sẹ́la ti ṣe ní Kwara bí wọ káyà má tí CP wà wíwá tí mo ń pè CP lóru tí ń gbé fóònù mi, CP ń bí tí ó sùn wọ káyà má àtàwọn ọlọ́pàá RFT tán tí IG ní kò máa tẹ̀lé mi yẹn, àwọn ọlọ́pàá RFT wọ́n dún ẹ̀ tájọ́ ń wọnú gbó káàkiri. Tá bá pè CP, IG sọ pé tó bá ti ń pè é kó máa gbé. À ń pè wọ́n, wọ́n dẹ̀ gbé, a dẹ̀ ń ṣiṣẹ́ yẹn wọ gbogbo káyà má ẹ̀ Niger, kí lorúkọ Bòdè Sáàdú kankan bẹ̀ yẹn. So ta dẹ̀ ní pé Ọlọ́run ó gbàkóso bẹ̀, ohun tá a wọ bẹ̀ torí ẹ̀ àdìmújáde. So now mo fi ń dá yín lójú pé gbogbo tá a fẹ́ nínú ìlú yìí ní ààbò, ní àlàáfíà, lọ́wọ́ gbogbo ẹni jẹ́ bàbá ojú bàbá ní òsè tó jẹ́ pé bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ tó yẹ pé tá a bá ń lo oko àmọ́ rìn lọ́gbà tó wà tá a sùn tá a ní fọkì tá a ní tá a sùn lóko tá a ní wọ́n rí pẹ́ẹ́nì kankan fẹ́ wá bá wa. Níjọba bàbá Tinubu, gbogbo ẹ̀ lọ́sẹ̀ padà. Àlùbáríkà àwọn tó lọ lóye, àlùbáríkà àwọn àfa ńláńlá tó ń bẹ nú ayé, àlùbáríkà àwọn àfa ńláńlá àtàwọn wòlíì tó ń bẹ ní ìlú Kwara yìí, gbogbo ogun bandit ó gbogbo ní Kwara. Ẹ ṣe ní gbogbo bàbá mi, ẹ̀mí yóò gùn. So gbogbo nǹkan tí ọba bàbá ní nọ́mbà mi gan lọ́wọ́ ààrẹ tèyí tí màá mú máa ń gbé gan tí ẹnì kankan mọ̀ ọmọ ẹ lọ kábíyèsí tó yẹ pé tí wọ́n bá sàmì wò, wọ́n máa mẹ́sẹ̀jì mi fúnra wọn. So gbogbo nǹkan láyé tọ́lọ́ ni. Gbogbo ẹ̀yin bàbá yìí, ìlú yìí ṣèlú kékeré, Ọlọ́run bá ọ̀dẹ̀ ní kéré ìlú. So mo wà pẹ̀lú yín bàbá yìí, èyí tó pé mo kàn ṣeré wá, mo wá pẹ̀lú yín. Mo ti ń pariwo baba ńlá pé baba ńlá, torí mẹ́sẹ̀jì ń kùn mí gan wípé Ìgbòho tó bá fẹ́ ṣe nǹkan kan ní Kwara, baba ńlá number one. Pàṣẹ káàkiri ó sọ pé baba ńlá yẹn àgbọ̀dọ̀ wọ́n gbèmí débẹ̀ o, ẹ gbé mi dé baba ńlá o, mo fẹ́ mọ bẹ̀ kí ni mo ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run ìjọba yìí.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ yìí. Bàbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọlọ́rọ̀. Kábíyèsí, ó sún kàn yín báyìí. Gbogbo ìyànjú tí kábíyèsí ti ń gbà lórí Sunday Igboho ní gbogbo wa ti gbọ́ ẹ̀. Kábíyèsí ni yóò bá a sọ̀rọ̀ báyìí. Kábíyèsí láà kí gbogbo ìlú pátápátá. Àwọn wá kí àlejò wa pàtàkì jùlọ, kí Ọlọ́run bá láàánú kó jẹ́ kẹ́ ẹ bá lé láyọ̀ o. Wọ́n ní gbogbo àwọn tó tẹ̀lé olóyè Sunday Igboho wá pé àwọn dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, àwọn sì kí yín o, pé ìpadà sílé yín yóò rọrùn. Wọ́n ní gbogbo àwọn tó wà nù palace àtàwọn tó wà ń ta pé gbogbo yín pátápátá làwọn kí, pé Ọlọ́run jẹ́ kó ká kó balẹ̀ dáadáa o. Wọ́n la dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o. Wọ́n la dúpẹ́ pé torí a ti ń jẹ̀ràn pé Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, a dúpẹ́ pé Sunday Igboho bá wa láyé lẹ́nu, ó tún bá wa lálàáfíà ara nílùú baba ńlá. Wọ́n ní báwọn ṣe wá ń rò ó, báwọn sì ṣe fẹ́ lọ́kàn, Ọlọ́run jẹ́ kí ó ṣeé ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho ṣe sọ pé àwọn ti jọ ń sọ̀rọ̀ lọ́jọ́ tó ti pẹ́ lórí ìlú baba ńlá yìí, pé àmọ́ Ọlọ́run ní káwọn fojú kanra lẹ́ni orí fóònù làwọn ti ń sọ̀rọ̀ látọjọ́ yìí. Wọ́n láwọn dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Chief Sunday Igboho. Wọ́n ní gbogbo àwọn èèyàn tẹ́ kó wá náà, wọ́n láwọn dúpẹ́ fún yín o. Wọ́n ní Sunday Igboho ní aṣojú kan ní Kwara ńgbà táwọn sọ yìí. Wọ́n náà wà lájàṣẹ́. Wọ́n ní jẹ́jẹ́ tọ̀, òun náà ló ti yọjú yìí tọ̀ tọ̀. Wọ́n ní gbogbo bàtà bá ti dé ọ̀dọ̀ aṣojú Sunday Igboho tó ń gbé lájàṣẹ́ jẹ́jẹ́, táwọn náà lè jẹ́rìí sí pé kábíyèsí máa ń dọ́dọ̀ àwọn olóyè. Wọ́n ní táwọn bá ti débẹ̀, àwọn nìkan pe olóyè báwọn fẹ́ bá olóyè Sunday Igboho sọ̀rọ̀. Wọ́n ní kódà ńgbà tí wọ́n ní kán farapamọ́ sọ̀hún, wọ́n láwọn jọ ń sọ̀rọ̀. Ẹ lè mọ̀ pé a ti ń pálí pẹ̀lú Sunday Igboho ti pẹ́. Wọ́n láwọn dúpẹ́. Wọ́n ní wá tán wálé ní àwọn dúpẹ́, inú àwọn dùn. Wọ́n ní nǹkan tọ́lọ́run bá ṣe fún yín, Ọlọ́run ní tó bàjẹ́ o, Sunday Igboho. Wọ́n ní lílọ bíbọ̀ yín, ìsọ tó nípọn, Ọlọ́run fi sọ yín o. Wọ́n ní gbogbo ọ̀tá yín pátá, ẹ fi wọ́n ṣe bàtà tẹ́wàá máa wọ̀ wọ́n kiri. Kábíyèsí wá ní gbogbo ọ̀tá táwọn náà ní, lọ́mọdé lọ̀tá wọn ni, àgbàlagbà lọ̀tá wọn ni, kọ́lọ́ jẹ́ káwọn fi wọ́n ṣe bàtà wọ̀. Wọ́n ní kábíyèsí ní kọ́lọ́ ọmọ jẹ́ kán lè gbérí mọ́ láyé láyé. Wọ́n ní gbogbo nǹkan tí Chief olóyè Sunday Igboho ń gbọ́ lọ́rọ̀ baba ńlá àtẹlòmíì, àti tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀. Wọ́n ní àwọn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí ò ṣẹlẹ̀ náà ń gbé, àmọ́ Chief Sunday Igboho ká wọlé torí àwọn pẹ̀lú ẹ̀jọ́ máa ń sọ̀rọ̀.
Ẹ má bínú kábíyèsí, mi ò tún kọ̀rọ̀ lẹ́nu yín o. Ọlọ́run bá tó ní mí nìkan kò ní kọ̀rọ̀ lẹ́nu yín láéláé. Mo gbọ́ information kan, ó sápá mi lórí ni. Mo gbọ́ pé wọ́n sọ yìí pé àwọn bandit sọ pé táwọn bá díyẹ̀ gbé, ẹ gbọ́dọ̀ sọ fẹ́nìkan. Ó jẹ́ nǹkan tó ó kọ́ mi lórí pé táwọn bá díyẹ̀ gbé, wọn ò gbọ́dọ̀ sọ síta. Tí àwọn ọmọ àwọn bá dẹ̀ ṣe léṣe, wọ́n gbọ́dọ̀ wá tọ́jú wọn lọ́sibítù bí bandit. Ẹ mọ̀ pé ó sèkì mi, ó mú nǹkan tó fi ní mo fẹ́ dé baba ńlá yìí nílùú tó lọ́ba tó níjòyè, kí bandit wá wọnú ìlú pé tó ń bá gbẹ̀yàn o, ẹ gbọ́dọ̀ sọ o. Ṣé mo fẹ́ nǹkan tí ò dáa rárá ni? Àwọn èèyàn máa kó ònú ìlú, ẹ̀rọ á máa pa àwọn èèyàn. Mo fẹ́ kẹ́ tẹ̀mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn fún mi. Òdodo Ọlọ́run ni mo dẹ̀ fẹ́.
Adúpẹ́ púpọ̀. Ẹ question ni wọ́n ti sí kábíyèsí, kábíyèsí sì ló wà ń sàì.
Lọ́mọ̀ pé mo ti sọ pé gbogbo nǹkan tí wọ́n ń gbọ́ nípa ọ̀rọ̀ bàbá ńlá.
Wọ́n láwọn sọ pé gbogbo nǹkan tẹ́ ń gbọ́ nípa ọ̀rọ̀ baba ńlá, èyí tó jódodo kò tó nǹkan bẹ́ẹ̀. Wọ́n nínú eléyìí tẹ́ gbọ́ yìí, àhúnlẹ̀ wọ́n hun láti lẹ̀ ni. Kò sí òdodo kan tó kéré ò sí nínú tán sọ. Kódà mo fẹ́ fi kún ọ̀rọ̀ kábíyèsí olóyè. Wọ́n bá gbé èèyàn ní baba ńlá, wọ́n tún fi sórí social media bí wọ́n gbé lágbájá o. Sẹ́ni tí ò fẹ́ kéèyàn gbọ́ pé gbọ́mọ, wọ́n tún wá fi sórí social media pé wọ́n gbé lágbájá o. Wọ́n ní ká múye báyìí wá o. Ọ̀sẹ̀ tó náà. Tó wọ́n ní orí ẹ̀ la sọ wípé gbogbo tẹ́ ń gbọ́ nípa baba ńlá, nígbà tẹ́yìn fúnra yín ti débẹ̀ yẹn ti mọ tí ń jódodo.
Mo fẹ́ sọ fún chief pé ní bàbá ńlá òun ló dẹ̀ ló ní ìdájẹ́.
Wọ́n ní àwọn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé nínú gbogbo agbègbè wa yìí, ibi tílẹ̀ pọ̀ sí jù tó jẹ́ igbó, baba ńlá ni. Láti bí títí ó fi lọ já sókè ẹ̀ Kogi State. Ẹ bá ti bọ́ sẹ́yìn bíi ẹ fi dé Kogi State, ẹ fi máa lọ sí dé Ẹ̀gbẹ́, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀. Ẹ bá tún kọjú báyìí, ẹ máa lọ Lábẹ́àjì, ẹ máa lọ Pátìjì, Ìlàta, gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
So títí dé òkè ẹ̀rọ báyìí.
Wọ́n ní títí òfìdé òkè ẹ̀rọ, àwa la ní, Ọlọ́run ló ní.
Igbó yẹn wà bẹ̀ lọ.
Tó
Yóò sí ìlú kankan tó lọ. Òun ló mú àwọn èèyàn community àwọn pé wọ́n ti kú sí.
Bí ẹ ṣe ń gbọ́ ni ò jẹ́ kí n fẹ́ sọ mọ́. Àtẹ̀tí ń gbọ́ lẹ́nu kábíyèsí fúnra yín olóyè, gẹ́gẹ́ bí tẹ́lẹ̀ gbọ́ ìlàlàyé tí kábíyèsí ṣe fún yín, kò sọ́mọ wa kan tán gbé tán wà fi pamọ́. Tó ẹ dákun, bí kábíyèsí ṣe sọ náà ni pé wọ́n ní lórí social media, wọ́n lè ẹ rí táwọn ìgbà bí àwọn èèyàn ó comment síbẹ̀ pé àwọn gbé lágbájá o.
Obìnrin kan tó gbé lára àwọn mẹ́rin tó yẹ pé wọ́n lé sí àwọn
Wọ́n nígbà tán náà gbé èèyàn mẹ́rin tí obìnrin kan wà lára wọn, pé lórí social media àwọn fúnra wọn kà ń bẹ̀ pé obìnrin yẹn o, pé wọ́n ti bá a sùn débi tán fi pa. Irọ́ ni gbogbo ẹ̀ o, irọ́ ni gbogbo ẹ̀ já sí pátápátá. Wọ́n ní gómìnà fúnra wọn gan débí.
Tí mo sọ fún pé ní abẹ́kẹ́ bá wipe out tó wà ní.
O tẹ bá sì tún gbọ́ ńgbà kan, ẹni kábíyèsí dákẹ́ kó sọ̀rọ̀ torí pé àwọn family rẹ̀ ló wà nùgbó, àwọn family kábíyèsí la wà ń bì í.
Mo sọ fún gómìnà pé ní orísàlẹ̀.
Wọ́n sì sọ wọ́n láwọn sọ fún gómìnà pé igbó yìí, gbàtí gómìnà béèrè lọ́wọ́ àwọn pé sáà lè release ẹ̀ báwọn ẹ láwọn sọ pé á release ẹ̀.
So eléyìí
Olóyè. Wọ́n ní délé wọn láwọn rọ̀ ní gbogbo akitiyan yìí àti páyín lórí ẹ̀ tí àwọn bandit ó fi kúrò ládùúgbò wa láti gbé gbèsè ayé rọrùn. Aláwọn fẹ́ kẹ́ bá wa sá nípa aláàánú yóò ràn yín sí wa, yóò sì rán àwa náà sí yín. Ee, adúpẹ́. So, ẹ dákun ní. Tó a ní ẹ bá wo bàtẹ́ ń bọ̀, àwọn agbègbè tẹ́ ń tàn lọ́nà kẹ́ tó débí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti lọ kò pé fúndélé àwọn fẹ́ kán tètè padà sílé. Ọjà wa àríná mọ́. Kábíyèsí ní ẹ dákun, bá ṣe tètè rí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ fi wà nínú ọ̀rùn padà. Ẹlòmíì ti sá lọ sẹ́kọ̀ọ́, sá lọ Kàdúná, sá lọ sí Ìlọrin. Àfẹ́kọ́ni kálukú padà sílé gẹ́gẹ́ bí èrò tí kábíyèsí ní fún gbogbo wa. Tó Sunday olóyè, àwọn